Adúpẹ́ fún Ọlọ́run, àlékún ìkẹ́ àti ìgẹ̀ kọ́lọ́n kó bá wa ṣe fún aṣíwájú wa Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àtàwọn ará ilé rẹ̀ àti àwọn sọ̀hábà rẹ̀, kọ́lọ́n kó ṣe dáadáa fún ẹnì kọ̀ọ̀kan wa. Ọ̀rọ̀ tí a ń gbé yẹ̀wò láti jẹ́ ẹjọ́ òun náà ni ọ̀rọ̀ nípa àwọn àṣìṣe tí a ń ṣe nípa ìtọ́jú ọmọ. Aláwọn àṣìṣe kan tá à ń ṣe ta ní láti pera wa lákìyèsí sí. Àkọ́kọ́ nú àwọn àṣìṣe yìí òun náà ni pé àmójútó àwọn àdábùn Islamiyya kan tó yẹ ká mójútó, àwọn Islamic rights kan tó yẹ ká mójútó. Lára ẹ̀ òun náà ni kó jẹ́ pé a fi àdúrà pilẹ̀ ìsẹ̀mí àwọn ọmọ wa. Ànábì kọ́ wa ládùúrà tí wọ́n máa ń ṣe àti sọ eléyìí. Nígbà tọkùnrin bá fẹ́ dé ọ̀dọ̀ obìnrin, àdúrà yìí Ànábì lẹ́nu tó bá ṣe, tọ́lọ́run bá ní kí oyún náà kó di ọmọ, ṣẹ̀tọ́nù ní orí ọmọ náà lò. Àdúrà náà ní bismillah Allahumma jannibna Shaitan wa jannibi Shaitan ma razaqtana. Lára Islamic manners tó ọ̀pọ̀lọpọ̀ wù follow Islamic rights, òun náà ní ká ṣe àkíkọ̀ fún ọmọ. Ẹran tá a máa pa nì lọ́jọ́ keje, aṣọ pàtàkì rẹ̀ fún wa. Lára ń tọ́pọ̀lọpọ̀ owó mójútó, òun náà ni pé à ń fi oyún àlè ìlà fi ń bí ọmọ. Ìwọ̀n à ń jẹ́ kó ọmọ ya ìyàkuyà. Ẹ dákun, nìka ni ẹ ṣe o, ẹ ṣe ákídù o, àti ṣàlàyé bá a ṣe máa ṣe ákídù kò le rárá. Bákan náà ni tó yẹ ká tún mú lọ́wọ́, òun náà ni pé àwọn ọmọ wa orúkọ rere ni ẹja máa sọ wọ́n. Orúkọ a máa lápa lára ní tá a bá fi sọ. Orúkọ a máa lápa lára ní tá a bá sọ lórúkọ náà. Tẹ́ ẹ bá mú orúkọ, orúkọ tó bá kọ́mọ̀ náà ni ẹ máa jẹ́. Tẹ́ ẹ sorúkọ àwọn ànábì Ọlọ́run tán ni alayhi salatu wassalam. Àwọn eléríire nìyẹn. Gbogbo èèyàn ló mọ̀ pé eléyìí làwọn ànábì Ọlọ́run. Àwọn sàábì ànábì orúkọ wọn ń kọ́ lọ́kùnrin wọn lóbìnrin wọn. Ìwọ tó bá fẹ́ mú orúkọ lórí íńtánẹ́ẹ̀tì, ẹ dákun, ẹ tó àwọn àfáà súnà lọ. Ẹni sorúkọ tí mo fẹ́ sọ mọ́ mi yìí, sorúkọ tó dáa náà ni. Torí pọ̀pọ̀lọpọ̀ la fẹ́ mọ sorúkọ tẹ́nìkan ò jẹ́ rí. Ọlọ́mọdé ọmọ yẹn ya nkẹ́yìn tẹ́nìkan ò yà rí. Ọlọ́mọdé ọmọ rẹ̀ ya ìyàkuyà. Ẹ dákun, ẹ béèrè pé sáà lè sọmọ nínú orúkọ yìí, ká sì máa pè é dáadáa. Ẹ má ba orúkọ jẹ́. Ọmọ tí ń jẹ́ Sulaiman, ẹ má pè ní Sule. Ẹ má pè Sulaiman, ẹ má pè ní Sule. Idris, ẹ má pè ní Idrisu. Idrisu Abdulgani, ẹ má sọ di Gani àbí Ganef àbí Ibrahim kí a máa ní Ibro Ibro. Ẹ dákun, ẹ má ba orúkọ jẹ́. Orúkọ tó bá da tẹ́ ẹ ti ń jẹun, ẹ má yí padà. Ìwọ tó ń jẹ́ Halima, ó wá fẹ́ sọ orúkọ, fẹ́ brand rẹ̀, ọsọ Hali, ọsọ yọyọ kó ń bẹ, ó wá di Lima. Ntọ́pọ̀lọpọ̀ yín tó ń ṣe ń sin nìyẹn. Ẹ máa sọ di Lima, kò ní nítumọ̀ mọ́. Lárúbáwá ẹ lè fi ṣeré, tẹ́ bá ti yọ aráàfin kan kú àbí ẹ fi kún, yóò nítumọ̀ míì, yóò nítumọ̀ míì. Orúkọ tó bá sọ yín lórúkọ mùsùlùmí, ẹ dákun, ẹ jẹ́ á máa jẹ, ẹ sì má jẹ́ kó orúkọ yín tì yín lójú. Orúkọ Islam ògùrọ̀ máa tì yín lójú. Orúkọ Islam ògùrọ̀ máa tì yín lójú. Islam is a disgrace fún wa, grace ni fún wa. Bákan náà, tẹ̀yìn tá a bá ṣẹ̀ṣẹ̀ bí ọmọ, ẹ jẹ́ ó jẹ́ pé ohun tí ọkọ gbọ́, ohun ọ̀rọ̀ Ọlọ́run ni. Ẹ pèrún sí létí ọ̀tún. Ẹ pèrún ọmọ tá a bá ṣẹ̀ṣẹ̀ bí, ẹ pèrún sí létí ọ̀tún. Ànábì sallallahu alaihi wasallam, Ànábì ṣe fún ọmọ ọmọ rẹ̀ Hasan nígbà tó bí i. Nígbà Fatima ọmọ rẹ̀ bímọ Hasan, Ànábì pèrún sí lọ́wọ́ ọ̀tún. Àwọn àfáà ní súnà ni, Ìmáàmù Nawawi ní súnà ni, Ibn al-Arabi ní súnà ni, Ibn Taymiyyah ní súnà ni, Ibn al-Qayyim ní súnà ni, Ibn Qudama ní súnà ni. Ara àǹfààní rẹ̀ náà ni pé ẹ ti lé èṣù jìnnà sọmọ náà lásìkò tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ bí yẹn, torí pé èṣù ìfẹ́ gbó irun pípé, èṣù ìfẹ́ gbọ́run pípé. Ẹ wá ti jẹ́ pé ọ̀rọ̀ Ọlọ́run ló kọ́kọ́ wo etí ọmọ náà, tọlọ́run lọ́mọ náà ó ṣe. Ẹ ti pè ó dáhùn, tọlọ́run lọ́mọ náà ó ṣe. Ẹ má jà gbàgbé ilé ìta bá ti ń bí ọmọ, ẹ máa pèrún sí ilé tí ọ̀tún lára súnà ni. Ẹlẹ́ẹ̀kejì nínú àwọn àṣẹ tá a máa ń ṣe, ọ̀nà ọ̀nà tá a gbà fi ń bá àwọn ọmọ wa wí. Ọmọ kò lè má ṣàṣìṣe torí pọ́n sì kéré, wọ́n máa ṣe mistake, a máa wá correct wọn náà ni. Ṣùgbọ́n nígbà tá a máa fi correct wọn gbà míì, kò dáa rárá, kò dáa rárá. Ẹlòmíì máa ń correct ọmọ rẹ̀ pẹ̀lú èébú. Èébú ni ní gbogbo ìgbà, gbogbo ìgbà wàá kàn máa bu náà ni. Ẹ ọ̀rí ọ̀rọ̀rùn, ọ̀rí bó ṣe ojú jíjì bíi kànga àṣetánì, ọ̀rí bó ṣe àà òun sọ pọ́lọ́mù ò rí dání ẹ̀. Tó bá ń fi èébú ara bú ọmọ, àpẹẹrẹ pé wọ́n gan gẹ́gẹ́ bí òbí ò gbọ́n. Nígbà tó ń fi èébú ara bú ọmọ, ọmọ rẹ kọ́ ni. Wọ́n ní tá a bá tara wa lọ́pọ̀, a lè rí rà lọ́wọ́n.
Ìwọ tó ń fi ebú tí ò dá bú ọmọ rẹ, sọ wọ́n fẹ́ káràtà pọ́n ọmọ rẹ lé ní. Gbogbo ìgbà ó kàn máa condemn ọmọ rẹ náà ní kéèrè nǹkan kan ṣe. Má jẹ́ perfectionist o, ọmọ rẹ ó ṣìnà o, ọmọ rẹ ó hate ẹ o, ó lè sákò lé o. Tó bá jẹ́ perfectionist, jẹ́ kán ṣe mistake, ọmọdé sì ni wọn, máa wá correct wọn. Ẹlòmíì èpè ni, èpè. Ó bá ti fi èpè, ẹlòmíì ń gbọ́ ọmọ ń sá káàkiri lé ní ọmọ yìí títí ẹ ṣe wá rí báyìí, ìwọ ló kó bá, èpè ni, ìwọ ló kó bọ́ ọmọ rẹ. Ọ̀pọ̀lọpọ̀ wa la fẹ́ sáré lónìí àti sura wa lókun lẹ́sẹ̀. Ó fẹ́ dún lọ́jọ́ iwájú, ó fẹ́ jẹun ọmọ, àwọn ọmọ wo ló jẹun wọn tó ti fèpè lálàá sí ayé wọn? Obìnrin mi ń bẹ, èpè ní òjò kọ́kọ́ rẹ̀ rí ṣe, ó ti fi èpè lálàá sí ẹ̀mí ọkọ rẹ̀ nítorí pé ó ń bínú, àbí nítorí pé ó fẹ́ ìyàwó kejì, ó fi èpè lálàá sí ọkọ rẹ̀, èpè wọn wàá bá àwọn ọmọ rẹ̀. Tó báyìí tí wàá bá àwọn ọmọ rẹ̀, yóò wá bá wọn náà. Torí pé ìyàwó rẹ̀ ọkọ rẹ̀ fẹ́ ìyàwó kejì, ó fẹ́ ìyàwó kẹta, ló fi ń ṣépè fún, èpè wọn ó lè jà lórí àwọn ọmọ, yóò sì wá bá wọn náà. Torí tó bá ti sọ ọmọ rẹ̀, ó sì wọ náà. Ẹlòmíì kìí wá ṣépè, ọ̀rọ̀ òdì ẹ máa ń sọ sáwọn ọmọ yìí, mo mọ̀ eré rẹ̀ ti dàrú. Gbogbo ìgbà ọmọ ó máa ń wúra rẹ̀ pé eré ẹ̀ńtẹ́ rẹ̀ ti dàrú lòun. Psychological problem lọ́mọ yẹn máa ní, yóò ní psychological problem. Ó mà pé ò gbọ́n tẹ́lẹ̀, ó mà pé ò gbọ́n, ọmọ àwọn ò ní gbọ́n o. Ọkùn ti ló mà pé kò gbọ́n. Èèyàn máa encourage àwọn ọmọ ní gbogbo tó bá tán sáwọn mìíràn bá ti ṣe tá a nífẹ̀ẹ́ sí, ẹ máa sọ. Yorùbá náà yìnyín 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 ká lè ṣe kíni, ká lè ṣe míì. Ọlọ́run kan sọ láyé ṣàkárí tún la azidannakum. Ẹ máa yin àwọn ọmọ yín. Gbogbo tó bá ṣe tẹ́ bá ti like, ó kírun dáadáa, ah, masha Allah, mo rí pé irun ò mísì irun rẹ̀ rárá lẹ́nu, mo rí pé ó farabalẹ̀ níbi irun. Ẹ rí pé yóò tún tún mí ṣe. Èyí tẹ́ máa fi bá gbogbo báyẹn, jọ tó bá ti ṣe, tó bá ti dá báyìí, ẹ̀yìn. Abdullahi ibn Umar radiyallahu anhu, Ànábì sọ̀rọ̀ kan nípa rẹ̀ níjọ́ kan, kò wá sí ń bẹ̀. Ànábì ní Abdullahi, ah, ọmọ dáadáa ni, bí ìbá ṣe pé kì í yẹn náà fẹ́lá lóru. Salim ọmọ Abdullahi ní, ó ní àtijọ́ tí bàbá mi ti gbọ́ pàánẹ́bí sọ pé ọmọ dáadáa lòun, bàbá mi ò fi tàhájúdì ilẹ̀ mọ́. Ọmọ dáadáa ni mí, àfi nǹkan ẹyọ kan náà ni ó kù. Ìdáná bíbi tó ń ṣe nìyẹn, ìta máa fi tún yàn ṣe gbà mí nìyẹn. Lò ó pẹ̀lú ìyàwó rẹ̀, kò fi tún ìyàwó rẹ̀ ṣe. Yá wàláhì, inú mi máa dùn pé Ọlọ́run jogún obìnrin dáadáa báyìí fún mi, ṣùgbọ́n nǹkan báyìí náà ni mo fẹ́ kó jìnnà sí. Yóò ó máa easy fún àti jìnnà sí nǹkan náà, ó máa easy fún. Bẹ́ẹ̀ náà lóbìnrin tó fẹ́ tún ọkọ rẹ̀ ṣe. Bá lè mi, alhamdulillah, mo dúpẹ́ fún Ọlọ́run lára yín o, torí pé ẹ̀ ń tọ́jú wa o, wàláhì ẹ̀ ń mójútó wa o, irú yín sọ wọn o, irú yín sọ wọn o, ṣùgbọ́n ẹ jọ̀ọ́, àwọn ọmọ yìí, ẹ̀hẹ́n, ẹ máa ń jáde mọ́ or something like that. Kọ́kọ́ yìn wọn náà, commend, kọ́ ọ tó wá correct. Ẹ máa ń jẹ́ kó tètè nítumọ̀, kó wà positive effect lórí tètè máa ní. Ẹ sì máa compare àwọn ọmọ yín. Àwọn ọmọ wo lè jọra wọn o, wọn ò lè jọra wọn o. Ṣé kan bá ń gba báyìí, tó ń gba báyìí, tó gbà báyìí, tí ò gbà táwọn yòókù, nítorí ntọ́lọ́wọ́ bá prepare fún ní future ni. Gbogbo wọn ni ẹ máa ṣàdúrà fún, ẹ sì máa encourage wọn. Ẹ máa ṣàdúrà fún wọn, ẹ máa encourage wọn, ẹ máa appreciate wọn. Tọmọ rẹ bá fail in the exam, tọmọ neighbor rẹ ò fail, má bu ọmọ rẹ o. Ìwọ sì wá rí yàkuyà báyìí, ó kàn jẹ́ kí n wé sí owó. Ṣé wò rí Abdullahi ni? Rárá o, má compare rẹ o. O lè mú eighty Abdullahi o. Má sọ pé ẹ̀gbọ́n rẹ gán gbọ́n, àbúrò rẹ gán gbọ́n ju ọ lọ. Má sọ bẹ́ẹ̀ o, wàá dalé rẹ rú o, wàá dalé rẹ rú o. Má compare ẹ̀gbọ́n sábúrò o, kódà má compare àbúrò, má compare rẹ̀ sẹ́gbọ̀n. Sọ fún ni pé ebo orí bẹ́gbọ́n rẹ̀ ṣe ń ṣe, wọ́n náà máa ṣe bẹ́ẹ̀, ẹ̀hìn bó ṣe dá nìyẹn. Àmọ́ ẹni tó jẹ́gbọ́n, gbogbo ìbábúrò rẹ̀ ṣe ń ṣe, ó ní bí wàá ṣe gbé e fún lọ́nà tí ó fi wọ́ lárí, tí ò ní fi mú eighty àbúrò rẹ̀. Ẹ má compare. Ọ̀tọ̀ọ̀tọ̀ ní inna sa'yakum la shatta. Ọlọ́run ní iṣẹ́ yín ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ọlọ́run má fáwọn ọmọ wa, Ọlọ́run má fún wa bà wá nínú jẹ́ o. Nínú tẹ́lómi máa wá ń ṣe, òun náà ni pé lúlù lúlù làá máa fi ń tún àwọn ọmọ ṣe. Lúlù yìí ṣẹ̀rí àgbà wá láyé alẹ́ na ọmọ o. Lọ́mọ tó bá ti pọ́ ọmọ ọdún 10, Ànábì ní ọmọ yín sallallahu alaihi wasallam, tó bá ti pọ́ ọmọ ọdún 7, ẹ pa wọn láṣẹ, wọn gbọ́dọ̀ máa kírun. Ẹ kọ̀máǹtì wọn, wọn gbọ́dọ̀ máa kírun. Tó máa wá pọ́ ọmọ ọdún 10, tí wọn bá kírun, ẹ nà wọn. Tí wọn bá kírun, ẹ nà wọn. Ó ní ẹ pa wọn láṣẹ. Nínú àkọ́kọ́ làkọ́kọ́ o, Ṣé ẹ̀rọ ọmọ tí ò bá ti pọ̀ ọmọ ọdún 10, ẹ lè nà tí ò bá kírun o. Ẹ máa encourage ẹ ni o. Ẹ mọ̀ wọ́n náà tẹ́gbà fi encourage ẹ ni. Ànábì ni ẹ máa pa wọn láṣẹ ni, ẹ sọ fún wọn ni. Ẹ jẹ́ kí wọ́n máa ìdí tán fi máa kírun. Tá bá ti ń pọ̀ ọmọ ọdún 7, ẹ jẹ́ kí wọ́n máa ìdí tó máa fi kírun. Ara tí ẹ máa fi tán máa ń ṣe nìyẹn. Tí ẹ tọ́ máa bá ti pọ̀ ọmọ ọdún 7, ẹ jẹ́ á máa bá wọn sọ̀rọ̀. Múrù awladakum bis-salati wa hum abna'u sab'a. Tá bá ti ń pọ̀ ọmọ ọdún 7, ẹ máa bá wọn sọ̀rọ̀. Ẹ máa bá wọn sọ̀rọ̀. Báyìí ni, báyìí ni, báyìí ni, ẹ máa bá wọn sọ̀rọ̀ ni. Ànábì sallallahu alayhi wa sallam, ọmọ ọmọ rẹ̀ Hasan, ó rí dàbídò kan, ó wá mú, nígbò mú, ó wá fi sẹ́nu. Ànábì kéì kéì, jùlẹ̀ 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 jùlẹ̀, ṣé wo mọ̀ ní ìdílé wa àìjẹ sàárà? Ànábì ò gbọdọ̀ jẹ sàárà. Àwọn ìyàwó Ànábì ò gbọdọ̀ jẹ sàárà. Àwọn ìdílé Ànábì ẹni kánú ò gbọdọ̀ jẹ sàárà. Tánàbí bá gbà, ó yá gbà fáwọn èèyàn ni. Ẹ̀lẹ́fà Ànábì ń sàkát àbí sàárà. Ìdílé wọn ò gbọdọ̀ gbà. Ìdá Ànábì wa sọ fọmọ ènìyàn. Tí wo mọ̀ ní pé ìdílé wa gbọdọ̀ gba sàárà? Tẹ́ bá ti ń correct àwọn ọmọ, ẹ máa sọ reason fún wọn. Ìdí tẹ́ ẹni ká má fi ṣe nǹkan, ẹ máa sọ fún wọn. Tí kìíní ẹ bá ti wọ̀ wọ́n lọ́kàn tó wọ̀ wọ́n ní làákàyè, tẹ́ ẹ bá sí ń bẹ̀, èyí tí ò dáa yẹn, wọn ò ní ṣe, torí wọ́n mà dì. Wọ́n mà rí, wọ́n mà dì. Ẹ sì connect àwọn ọmọ mọ́ Ọlọ́run. Ẹ sọ fáwọn ọmọ yín. Sọ ẹ mọ̀ pé lẹ́yìn ikú, Ọlọ́run ní hell, Ọlọ́run sì ní Janna, ó ní Jahannam. Ǹjẹ́ wọ́n sọ fáwọn ọmọ yẹn pé Ọlọ́run ní Janna, ó sì ní Jahannam? Ọlọ́run ní Janna lọ́run, ó dì ní Jahannam. Ẹni tó bá ti lè ṣe dáadáa, tó ń kírun déédéé, tó ń ṣe tọ́lọ́run bá fẹ́, tó ń respect Ọlọ́run, tó ń pàwọn òbí ẹ̀ lé, tí ò kí ń parọ́, òun ló máa wọ Janna. Jahannam, ẹni tó bá wà burúkú, Jahannam ló máa wọ̀. Táwọn ẹbí tẹ́ ẹ̀ bá sí ń bẹ́, àwọn ọmọ rántí. Above that, ẹ máa sọ fáwọn olókú pàtàkì Ọlọ́run, ẹ sọ fáwọn ọmọ. Ọlọ́run bá mọ̀ ló dá wa, owó sánmọ̀, bó ṣe tó, Ọlọ́run ló dá ìwọ náà, Ọlọ́run ló dá ẹ, èmi òbí rẹ yìí, Ọlọ́run ló dá mi o. Gbogbo ń tàn jẹ, òjò tí ń rọ̀, Ọlọ́run ni o, odò, Ọlọ́run ni o. Ẹ jẹ́ kí títóbi Ọlọ́run kó ti wà nínú ọkàn àwọn ọmọ láti kékeré. Ara ń tá a ṣe nìyẹn tá a fi tọ́jú àwọn ọmọ yìí, kìí ṣe nínà ní gbogbo ìgbà. Tọmọ bá wá tọ́ sí nínà, tá a bá nà wọ́n, ẹ dákun. Anabi sallallahu alayhi wa sallam, Anabi ni ẹ má nà ẹnì kankan níwájú o. Inú Islam, àìgbáyàn lójú o. Ìwà ìmọ̀kan ní kó o gbáyàn létí, kó o gbọ́ ọmọ rẹ létí. Ìwà ìmọ̀kan ní kó o gbá ọmọ rẹ níkòó. Ìwà ìmọ̀kan ní, ìwà ìmọ̀kan ní kó o máa lọ ọmọ rẹ létí. Ìwà ìmọ̀kan ní ìwọ tíṣà tó ń gbá student tó pupil yẹn tó ń gbá níkòó, aláìmọ̀kan ni ọ́, ò tí lẹ́kọ̀ọ́ Islam tó. Ìwọ tíṣà tó ń lọ ọmọ létí, ò lẹ́kọ̀ọ́ Islam tó. Ìwọ tíṣà tó ń gbọ́ ọmọ létí, ò lẹ́kọ̀ọ́ Islam tó. Nínú Islam, èyí fọwọ́, èyí náyàn lórí àtọjú àti gbogbo tó bá jọ máa yẹ kí náyàn. Gbogbo ibi tó bá wà vulnerable lára, èyí náyàn níbẹ̀. Tẹ́ bá wà ná ọmọ, kò gbúdọ̀ fi àpá, àpá kò gbúdọ̀ lápá o. Gbogbo ọmọ tẹ́ bá ná, kò gbúdọ̀ lápá. Tẹ́ bá ná ọmọ tí skin rẹ̀ bá lè ya, wàláhì ẹ ti dára wájú Ọlọ́run, ó ti di ẹ̀ṣẹ̀. Àwọn àfáàní tẹ́ bá ná darban ghayra mubarrih, nínà tí ò ní fi àpá lẹ̀, ẹ wá ná ọmọ, ẹ̀jẹ̀ wá ń jáde lára ẹ̀, wàláhì ọ̀daràn ni ẹ́. Ó na ìyàwó rẹ̀, ẹ̀jẹ̀ ń jáde lẹ́nu ẹ̀, ẹ̀jẹ̀ ń jáde nímú ẹ̀, criminal, criminal ni ẹ́, criminal ni ẹ́. Ó na ọmọ, ògbárápá gbé, ọmọ ní fracture, criminal ò ní ẹ́. Ó yẹ kó lọ fún counseling. Ẹlòmíì ó need counseling tó bá ti bẹ̀rẹ̀ sí ní bímọ. Ẹlòmíì kí yẹn ká máa bímọ, ó kà máa bímọ náà ni. Ó nídìí ẹ̀kọ́. Tó bá lẹ́kọ̀ọ́ yẹn lọ kọ́kọ́ bí yẹn ti máa tọ́jú ọmọ. Ọ̀pọ̀lọpọ̀ wa nídìí ẹ̀kọ́ bá ti máa tọ́jú ọmọ. Tá a bá na ọmọ kó mọ́ ju mẹ́ta lọ, bí kí yẹn kàn tápù ẹ̀ báyìí. Tó bá yẹ pé ẹgba náà ni, ẹgba tí ò mọ níwọ̀n, bóyá lọ́wọ́ bíi mẹ́ta, ká fi lè mọ̀ kó ṣe tí ò dáa ni, kì í pa fẹ́ punish ẹ̀, ká fi correct ẹ̀ ni. Kò dẹ̀ gbọ́dọ̀ kọjá 10. Gbogbo tá a bá nà lọ́mọ, kò gbọ́dọ̀ kọjá 10. Tá a bá wa máa nà wọn ọmọ, ẹ jẹ́ káwọn ọmọ ti kọjá bí ọmọ ọdún 7, tá a bá tiẹ̀ máa nà wọn. Gbogbo yòókù kó mọ níwọ̀n, ọ̀rọ̀ ní ká máa bá wọn sọ jù, kó má jẹ́ kó gbà ní nínà. Ẹ̀yin àfáà lè kéwú, ẹ dákun, ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ̀kọ́ Ìsìlámù yìí nípa ìtún ọmọ ṣe, ẹ̀yin náà lẹ gbọ́dọ̀ kọ́kọ́ lò ó. Màálìmù, àwọn máàlámù mi, àwọn ni wọ́n sọ ẹlòmíì di kèfèrí lónìí o. Ilé kéwú, àwọn ẹgba, àwọn kòbókò, àwọn kòbókò burúkú kan báyìí tẹ́ ẹ máa ń lò yẹn, ẹ dákun, ẹ bẹ̀rù, ẹ lọ lè sọnù.
Ọwọ́ ayọ̀ igi lọ́wọ́, ṣé ẹran lọ fẹ́ nà ni? Pákó, ṣé ẹran lọ fẹ́ nà ni? Ẹran ni wọ́n ni tí wọ́n lè fi nà wọ́n náà. Ẹ̀yin kan lé àwọn yẹn kó nu Islam o, ẹlòmíì yàrá ìmọ̀ kan lé ni. Ẹ̀yin àfa àlẹ́fà o, nínà ni, nínà ni. Ibòmíì ń bẹ tó yẹ pé wọ́n ti mọ àwọn àfa, wọ́n bá ti dákọ̀ àfa báyìí, ẹ̀rù àwọn ọmọ máa bà wọ́n ni. Èèyàn máa sá fún màálìmù ni. Nígbà tá a wà ní school primary, tábà sílẹ̀ kan ṣe kíní kan bá ẹ lọ pé màálìmù wa, nínà ni. Gbogbo wa ti wá connect pé tọ́ bá ti pé wickedness, ọwọ́ àwọn màálìmù ló wà. Àwọn yóò máa wá sáńlé kéwú nítorí ẹgbàá yín. Ẹ dákun, ẹ fà wọn mára ni, ẹ máa lo lúbù targhib wa tarhib. Tẹ bá ń ra súùtì fáwọn ọmọ kéékèèké, kí ló burú sí, kí ló burú mẹ́ẹ̀? Tẹ bá ń ra nǹkan kan fún, àbí ọ̀rọ̀ lílẹ̀ sọ fún wọn ni, kí ló burú bẹ́ẹ̀? Ẹ dákun, ẹ jẹ́ á yàkù sí ìmáa na àwọn ọmọ nínàkúnà, ẹ jẹ́ á jìnnà sí. Ní ìparí, lára mistake tọ́pọ̀lọpọ̀ wa ń ṣe, òun náà ni pé àwọn ọmọ wa, àyí bá wọn ṣeré, a ní táìmù fún wọn. Ẹ dákun, ẹ jẹ́ á ní táìmù fáwọn ọmọ wa. Ànábì sallallahu alaihi wasallam, bó ṣe bísì tó, Hasan tó jẹ́ ọmọ ọmọ rẹ̀, Ànábì àgbẹ̀ a máa bá a ṣeré, Ànábì a máa kíìsì ẹ̀. Ìjọ kan ní kíìsì Hasan, ẹnìkan wá ń kọjá náà lárúbáwò oko, àwọn ará oko. Ah, Ànábì ló ń kíìsì ọmọ yìí, ọmọ mẹ́wàá mo bí, kódà yẹn kíìsì kàkàrí ní gbogbo wọn. Ànábì ní gbogbo ẹni tí ò bá láàánú kò ní ráàánú Ọlọ́run. Gbogbo ẹni tó náà bá máa ṣàánú àwọn èèyàn kò ní ráàánú Ọlọ́run. Àánú leléyìí tí yẹn máa ń ṣe fáwọn ọmọdé tí wọ́n ti ẹ̀ ráyè. Ọmọ tó o bá wà ní tó o bójú tó lé ní o bá ṣeré, kọ́ ẹ̀ connect, kí connection yẹn wà pẹ̀lú rẹ̀ wà táwọn ọmọ rẹ̀. Ọjọ́ ọ̀la rẹ̀ wọ́n lè má ní connection fún ẹ o. Ẹ jẹ́ ká ní connection pẹ̀lú àwọn ọmọ wa, pẹ̀lú ká máa bá wọn ṣeré nígbà tó ń bá ti pọ̀ ọmọ ọdún 7. Tá bá ti pọ̀ ọmọ ọdún 7, connection náà ni pé ká máa bá wọn sọ̀rọ̀. Ìtọ́lọ́ fi nífẹ̀ẹ́ ànábì Lukmanu nìyẹn. Abẹ́rẹ́ Lukmanu nínú Quran ni. Lukmanu ní sànábì Ọlọ́run, kì í ṣe sàábì ànábì, ṣùgbọ́n tó ṣe ó dùn mọ́ Ọlọ́run púpọ̀, wòlíì sì níwájú Ọlọ́run, torí kó rọ́ ọmọ rẹ̀ tọ́, ìmọ̀ bọ́mọ rẹ̀ sọ̀rọ̀. Ẹ̀kọ́ bá àti ìwọ Ọlọ́run àsọfọmọ rẹ̀, ìwọ òbí àsọfọmọ rẹ̀, ìwọ àwọn ènìyàn, bóòlù yẹn ṣe máa ń sọ̀rọ̀ níta, bóòlù yẹn ṣe máa ń rẹ́rìn, bóòlù yẹn ṣe máa ń rìn, gbogbo ẹ̀ Lukmanu máa ń sọ fọ́mọ rẹ̀. Ara tó lọ́n fi nífẹ̀ẹ́ rẹ̀ ni ẹ̀kọ́ yẹn wà nù Quran táwa náà gbọ́dọ̀ sí fáwọn ọmọ wa. Ó wà nù Quran, ẹ máa bá wọn ọmọ sọ̀rọ̀. Táwọn bá ti wá ń kọjá 10, ẹ máa listen sí wọn. Láti wọ adolescence, àwọn náà ti ń gbọ́n, wọn ti mọ láì, ẹ máa listen sí wọn. Ọ̀pọ̀lọpọ̀ wa àì listen sáwọn ọmọ wa. Akàngbà pé níta bá ti fẹ́, òun náà gbọ́dọ̀ fẹ́. Àwọn ọmọ padà lè hate ẹ. Ẹ máa listen sí wọn, kẹ́ ẹ wá máa correct wọn. Ọlọ́run bá wa tọ́jú àwọn ọmọ wa. Ẹ wá láwọn ọmọ yìí, ẹ dákun, ẹ má yà wọn kúrò lára, ẹ má ẹbí irú látara wọn. Ọ̀pọ̀lọpọ̀ wa, àwọn ọmọ wa, wọn ò mọ cousins wọn o, wọn ò mọ siblings wa o, wọn ò mọ àwọn brothers wa o, wọn ò mọ àwọn sisters wa o. Ẹ mọjọ́ ọ̀la o, ẹ mọjọ́ ọ̀la o. O mọ táwọn ọmọ rẹ yìí, ọ̀pọ̀lọpọ̀ kìí sòbí ló tọ́ wọn dàgbà, relatives ló tọ́ wọn dàgbà. O mọ tó lè ṣẹlẹ̀ sí wọn náà. Ẹ mójútó àwọn relatives yín. Tẹ́ bá fẹ́ kó dáa fáwọn ọmọ yín, ẹ mójútó àwọn mọ̀lẹ́bí, ẹ mójútó bí, ẹ mójútó mọ̀lẹ́bí. Tẹ́ ẹ bá fẹ́ kó dáa fáwọn ọmọ yín, tẹ́ ẹ bá fẹ́ káwọn ọmọ yín lọ́la, ẹ má jẹ́ kí wọ́n jìnnà sáwọn mọ̀lẹ́bí yín. Má lọ wọn ọmọ rẹ, wọn ò ní bá àwọn ọmọ brother rẹ ṣe, wọn ò ní bá àwọn ọmọ sister rẹ ṣe, wọn ò mọ uncle wọn, wọn ò mọ sister wọn. Tá má ti ń wà lọ́lùdé, ẹ máa kó wọn lọ kí wọn, ẹ jẹ́ jẹ wọn ara wa ká lè nífẹ̀ẹ́ ara wa. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Ẹ wo Suratu Nur aya 61, Suratu Nur aya 31. Àwọn mọ̀lẹ́bí wa tó yẹ kájọ máa jẹun ara wa, Ọlọ́run ọba dápọ̀ wọn níbẹ̀. Ẹ jẹ́ kí àwọn ọmọ wa kí wọ́n máa cousins wọn, ẹ jẹ́ kí wọ́n máa siblings wa, kí wọ́n máa uncle wọn, kí wọ́n máa aunty wọn. Ara tí ẹ máa fi tọ́jú àwọn ọmọ lélẹ́yìí. Àfijọ́ kan Ọlọ́run bí Ọlọ́run, kọ́lọ́run kó bá wa rí àwọn ọmọ náà. Àwọn kan wá ń bẹ nínú wa, ibi tá a ti cut off àwọn ọmọ wa, òun náà nípa àwọn ọmọ wa, wọn ò tiẹ̀ mọ culture wa. Ọ̀pọ̀lọpọ̀ wa nísìn, àwọn ọmọ wa, wọ́n ti di foreigners in their land. Wọn ò gbọ́ Yorùbá, èèbó ni. Kì í jẹ́ káwọn ọmọ ní làákàyè púpọ̀. Ìní máa jẹ́ kí kéèyàn gbọ́n dáadáa téèyàn bá ní èdè bíi méjì mẹ́ta lọ́wọ́. Ṣùgbọ́n káwọn ọmọ jẹ́ ọmọ Yorùbá nílẹ̀ káàárọ̀ ojíire, àwọn èèyàn wá ń sọ èdè wọn, àwọn àfáà ń fi èdè yìí wọ́n fi ń ṣe wáàsí. Àwọn ọmọ rẹ̀ ò lè gbọ́ wáàsí yìí, àwọn ọmọ rẹ̀ ò mọ èdè wọn yìí. Tabala ń kọ́ sí àwọn kan, a lè dàbí àwọn tá à ń kọ́ ṣe, a tún wá sọ títí wa nù. Ní tó dáa ni kí wọ́n ní advantage pé wọ́n gbédè wọn, wọ́n wá tún gbédè ẹlòmíì, àbáwá dẹrú ni fáwọn èyìnbó, àwa di foreigners in our land. Ẹ jẹ́ àwọn ọmọ wa gbọ́ Yorùbá. Ẹ̀yin Haúsá, ẹ jẹ́ káwọn ọmọ yìí sa Haúsá. Gbogbo tó bá jẹ́ mother tongue, ẹ jẹ́ káwọn ọmọ yìí gbọ́ kí wọ́n lè sọ ọ́. Àfijọ́ kan lọ́n bí Ọlọ́run, kọ́lọ́n kó bá wa tọ́jú àwọn ọmọ wa, kọ́lọ́n mẹ́jẹ̀ ń sínà, kọ́lọ́n kó fi Islam rẹ̀ nínú ọkàn wa, ọlọ́jọ́ kan Ọlọ́run.